Ó ti dogun o. Kábíyèsí Olùbàdàn, bàbá ti sọ̀rọ̀ o. Bàbá ti sọ̀rọ̀ lórí awuyewuye èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bàbá Olùbàdàn ti sọ̀rọ̀ lórí wípé Ṣèyí Mákindé fẹ́ yọ wọ́n lórí ipò. Ẹ wo, ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé bàbá wa Kábíyèsí Ládọjà Gbadéwọ̀lú one, wọ́n ti pariwo Ṣèyí Mákindé síta? Bàbá ti tú pẹ́rẹpẹ́rẹ àṣírí. Àṣé lóòótọ́ ni pé Ṣèyí Mákindé fẹ́ yọ kábíyèsí Olùbàdàn, débi wípé àwọn nǹkan tó fà á, ìdí tó fà á tí Ṣèyí Mákindé fi gbé àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀, bàbá gangan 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 wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀, wọ́n pariwo Ṣèyí Mákindé wípé lóòótọ́ ni o, Ṣèyí Mákindé fẹ́ yọ àwọn olórí ipò ni. Kódà pẹ́rẹpẹ́rẹ àṣírí ni bàbá Olúbàdàn tú. Bàbá ní ṣe é rí ọgbọ́n tí Ṣèyí Mákindé ń dá, ìyẹn gómìnà Ọ̀yọ́, ni kó fẹ́ yọ bàbá Olúbàdàn. Ṣùgbọ́n bí kì bá ṣe pé àwọn ọmọ Yorùbá tó ń pariwo tó ní láyé kó má dọ́ṣọrú ẹ̀ ṣòro, kó má gbìyànjú láti yọ Olúbàdàn, nítorí bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní orí àga yẹn yóò gbóná mọ́ òun náà. Nísìnyí gbogbo ìlú Ọ̀yọ́ ti di gìrìgìrì o. Bẹ́ẹ̀ ni ó ti dìjà, ó ti dariwo lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọmọ Ọ̀yọ́ ti bínú lórí nǹkan tí gómìnà Ọ̀yọ́ fẹ́ ṣe, wípé ó fẹ́ yọ bàbá Olúbàdàn. Àwọn ọmọ Ọ̀yọ́ ti jáde o, wọ́n ti wá bínú, wọ́n ti fárígá fún Ṣèyí Mákindé pátápátá wípé kò gbọ́dọ̀ gbìyànjú láti dọ́rú ẹ̀ wò. Now Ìbàdàn ti wà ní rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ tí ara ti kan àwọn ọmọ Ìbàdàn lórí pé wọ́n fẹ́ yọ kábíyèsí wọn. Lóòótọ́ ni o, níṣẹ́ làwọn aráàlú yarí mọ́ Ṣèyí Mákindé lọ́wọ́ lórí ohun tí ó fẹ́ dánwò yẹn. Débi pé wọ́n láti máa sọ fún Ṣèyí Mákindé pé ohun tó fẹ́ dánwò yìí pé apá rẹ̀ ò ní lè ka, torí ó máa bí ogun wá. Ní ohun tí Ṣèyí Mákindé ń gbìyànjú láti fẹ́ ṣe, wọ́n ló máa bí ogun wá nítorí pé Ṣèyí Mákindé ń gbìyànjú láti fẹ́ favour àwọn Fúlàní, nítorí pé ó fẹ́ lọ lẹ́lẹ́kejì. Ṣé ẹ mọ̀ pé mo ti sọ lórí fídíò tí mo ṣe wípé àwọn aráàlú ti ń sọ̀rọ̀? Àṣé lóòótọ́ ni, lóòótọ́ ni o. Gbogbo awuyewuye tó lọ lọ́wọ́ yẹn, àwọn aráàlú ti ń sọkò Ṣèyí Mákindé lójú báyìí. Gẹ́gẹ́ bí information tó tẹ́ wa lọ́wọ́ ni wípé látàrí pé bàbá wa Olúbàdàn ò fààyè gba àwọn Fúlàní kan pitú ọwọ́ wọn nílẹ̀ Ìbàdàn, wọ́n ní tó dogun sí rèé o tí Ṣèyí Mákindé ní kí bàbá fò kó níṣó. Wọ́n ní àkọ́kọ́ ni pé lórí state, àbí ká sọ pé lórí local security, àwọn ọlọ́dẹ vigilante tí bàbá kó jọ láti dáàbò bo ìlú, wípé kí àwọn Fúlàní agbésùnmọ̀mí wá lè wá pa wọ́n. Ìyẹn nìkan kọ́, pàápàá jùlọ lórí olóyè Sunday Ìgbòho, lórí pé bàbá Olúbàdàn wọ́n tún gbé olóyè Sunday Ìgbòho wọ ìlú Nàìjíríà padà, tó dẹ̀ jẹ́ pé àwọn Fúlàní ò fọwọ́ sí i. Àwọn yẹn nìkan kọ́, a lot of things tí bàbá wọn Olúbàdàn ti ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òye tèmi, mi ò rò bóyá ó léwọ̀ nínú pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá Olúbàdàn dá láti dá local vigilante sílẹ̀. Ìyẹn bàbá ṣèyẹn fún ààbò àwọn aráàlú tiẹ̀ ni, kí Fúlàní má lè gbẹ̀yìn wọlé wá tún ṣe àwọn ọmọ wọn lọ́ṣẹ́. Ṣé mọ̀ pé mo sọ wípé bàbá Olúbàdàn náà ti ń pè, wọ́n fẹ́ gba state, wọ́n fẹ́ gba Ìbàdàn state. Gbogbo kíní yẹn náà, gbogbo àwọn nǹkan tí bàbá ń ṣe yìí, òun ni ó ń bí àwọn Fúlàní nínú tó fi wá fẹ́ lo Ṣèyí Mákindé. Wọ́n fẹ́ lo Ṣèyí Mákindé láti fi lè yọ bàbá wọn Olúbàdàn. Ṣùgbọ́n sì bàbá Olúbàdàn náà ti pariwo síta o. Wọ́n ní kí Ṣèyí Mákindé má dánrú ẹ̀ wò, wípé tó bá dán wò.
Ó ṣeé ṣe kó má lè dán tán rárá rárá. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, allegedly, a gbọ́ wípé nítorí pé bàbá gómìnà Ṣèyí Mákindé, nítorí pé wọ́n fẹ́ gbìyànjú àti lọ, wọ́n fẹ́ rí contest fún president, àwọn Fúlàní wá fẹ́ lò against bàbá Tinubu náà. Torí ẹ̀ lọ́tún ṣe fẹ́ kọ́kọ́ yẹpẹrẹ Olúbàdàn. Wọ́n mọ̀ pé táwọn bá ti lè yọ Olúbàdàn, agbára yẹn ó máa reduce lé wọn lórí, nítorí pé wọ́n rí i pé gbogbo nǹkan tó Olúbàdàn ṣe yẹn, ó ń gbóná jọjọ, ó ní wọn lára, kò fún wọn láyè láti ṣe ohun tó wù wọ́n nílẹ̀ Yorùbá. Ṣe mọ̀ pé bàbá gan ò fààyè gba Fúlàní kó wọ ilẹ̀ Ọ̀yọ́ mọ́, pé kó wá máa da màálù láàrin ìlú mọ́? Wọn ò fààyè gbà nípínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ nìbàdàn. Gbogbo ẹ̀, gbogbo jìnnìjìnnì yẹn gan, ó tó kí Fúlàní gan kó máa ronú àti yọ bàbá nípasẹ̀ Ṣèyí Mákindé. Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó lójú àwa, nǹkan tí bàbá Olúbàdàn ṣe yìí, ojúṣe Ṣèyí Mákindé ni, ojúṣe governor ni. Ṣùgbọ́n torí pé bóyá ká sọ pé governor kùnà láti ṣe, bàbá Olúbàdàn dẹ̀ wò pé láyé, gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Bàbá Olúbàdàn dẹ̀ mú kinní náà, wọ́n dẹ̀ ṣe, wọ́n jẹ́ kó yé Fúlàní wípé láyé, wọn ò ní rí weak point wa. Mi ò rò pé ìwọ tún wà nú ẹ̀ o. Ṣó tún yẹ kí gómìnà Ṣèyí Mákindé, ṣó tún jẹ́ kó máa bínú tàbí kó máa lara? Ṣó jẹ́ kó máa bínú? Torí bí ìbá ṣe bẹ́ẹ̀, ṣó wá yẹ kó tó jẹ́ inauguration lásán ló ṣe wá ń ronú láti fẹ́ yọ odidi Olúbàdàn? Ó ti tẹ́ o. Ṣèyí Mákindé ti tẹ́ lọ́wọ́ àwọn ará ìlú látàrí ohun tó rò tó lóun fẹ́ ṣe, tá a dẹ̀ mọ̀ pé kò gbọ́dọ̀ dọ́rú ẹ̀ wò. Ṣé wàá rí ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fi sọ pé àwọn gómìnà ilẹ̀ Yorùbá gan ni ìṣòro àwa ọmọ Yorùbá? Nítorí wípé kò sára tí wọn ò lè dá tó bá ti di pé wọ́n fẹ́ lọ lẹ́lẹ́ẹ̀kejì àbí bóyá fẹ́ contest láti fi lè tẹ́ Fúlàní lọ́rùn. Ṣùgbọ́n wọ́n ready láti bójú àwọn èèyàn tí wọ́n jẹ́ kí wọ́n fi tẹ́ Fúlàní lọ́rùn. Náà àwọn aráàlú ti pe gómìnà Ṣèyí Mákindé lẹ́jọ́ o. Bẹ́ẹ̀ ni wọ́n ti ní kí gómìnà Ṣèyí Mákindé bọ́ta, kó wá sọ ohun tó mọ̀ lóòótọ́, kó dẹ̀ sọ ẹ̀ṣẹ̀ tí bàbá Olúbàdàn ṣe tó fi dàbí pé dandan dandan ẹ fi ń pariwo pé ẹ fẹ́ yọ Olúbàdàn. Nítorí tó bá jẹ́ ti inauguration ni, wọ́n ní kò tó torí rárá rárá, á jẹ́ pé ó ti ní bàbá Olúbàdàn sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá ń wá bóun ṣe fẹ́ carry out operation yẹn ni. Ó ṣe wá jẹ́ pé ìgbà tí àwọn ọmọ Yorùbá ń gbádùn Olúbàdàn ni gómìnà Ṣèyí Mákindé wá fẹ́ yọ ọ́? Nítorí nǹkan tí àwọn ọmọ Yorùbá gan ti ń sọ pé kí gómìnà ṣe tí wọn ò rí ṣe ní bàbá Olúbàdàn ṣe. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé, gómìnà Ṣèyí Mákindé gan ti pariwo bí ọdún mélòó sẹ́yìn wípé àwọn agbésùnmọ̀mí wà ní 2 meter away sí òun, wípé wọn ò jìnnà sí òun rárá. Ẹ dẹ̀ máa ń gbàgbé pé lára àwọn ọmọ aides Ṣèyí Mákindé, àwọn agbésùnmọ̀mí ti parí. Pé òun gan ti pariwo pé ẹ̀mí òun gan ò dè, wípé ṣe ló dà pé àwọn agbésùnmọ̀mí wà nítòsí òun. Gbogbo àwọn kìíní ni bàbá Olúbàdàn make sure pé àwọn stop gbogbo ẹ̀ lọ́, make sure pé àwọn lé àwọn agbésùnmọ̀mí, wípé àwọn ò fẹ́ kéegun wọn ṣẹ́yọ ní ìlú Ọ̀yọ́ mọ́. Ṣé ní tí bàbá ṣe, ṣé èèwọ̀ ni? Kò lé èèwọ̀ nínú o. Ẹ wo ẹ̀yọ́ ọmọ yẹn, bàbá mi, bàbá Olúbàdàn kan ti fárígá o. Wọ́n ní kí gómìnà Ṣèyí Mákindé má dọ́ṣọ́rú ẹ̀ ṣòro, nítorí pé àwọn ará ìlú gan ti wà lẹ́yìn bàbá wọn Olúbàdàn. Tó àní ìdí báyìí lọ lórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀ láfín kí n rí pé ó dà bọ̀.